Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like, subscribe, and press on that notification bell so you will be notified for more upcoming videos. And if in the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I'll see you all in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ti sọ bẹ́ẹ̀ ni, and ó ti máa fi ojú wo àwọn kan tó fi sọ̀rọ̀ yẹn. Àwọn yẹn ló yẹ kó àwọn àáfàá tó wá ń ṣe chat, àwọn yẹn ló yẹ kó wá fojú wò wípé ta ló lè lọ jókòó, ta ló lè lọ gan mú síbẹ̀ kó tó sọ ọ̀rọ̀ yẹn. Ìyẹn lẹ́ẹ̀kẹ́ ẹ wò, ẹ wá ń fẹ́ máa wò pé ó sọ̀rọ̀ nọ́mbà mú tó yẹ kó sọ ni o, torí ẹ̀yin àfa, ẹ̀yin believe wípé èèyàn ò nẹ́tọ̀ọ́ láti sọ opinion ẹ̀. Ẹ̀yin wò pé ohun tó bá ti alukurani yẹn, alukurani kan ló ń rule ilẹ̀ Yorùbá. Saudi, àwọn Arabu ní alukuran ti ń rule, ló ti ń rule wọn. So ẹ lè gbé gbogbo nǹkan tí alukuran yìí kẹ́ ẹ wá gbé wá sórí àwọn ènìyàn. Irú èmi sìn, irú àwọn àfà tó bá fẹ́ ta nǹkan, good morning Anna Benjamin, káṣí máa wọ̀ tẹ́gà mú kíyín. Tọ́wọn àfà, àwọn tó bá jẹ́ kébi kínní, tó bá fẹ́ ra nǹkan lọ́wọ́ èèyàn, a máa sọ pé ilé Ọlọ́run ló fẹ́ ṣe sí, ilé Ọlọ́run ló fẹ́ ṣe sí, kinní kan kinní kan, kò yẹ kó gbowó púpọ̀. Ó wọ́n pọ̀ nílẹ̀ Yorùbá yẹn. Irú kinní yẹn exactly ẹ̀, irú ẹ̀ ṣẹlẹ̀ sí èmi mi báyìí ní àná. Mo ní nǹkan kan tí mo fẹ́ tà fún àwọn Àràbù yìí, ó dẹ̀ jẹ́ pé mosque ni wọ́n fẹ́ lò sí. Mo ti dí wọn lówó already, mo ti dí wọn lówó already. Mosque ló fẹ́ lò sí o, èmi náà fọgbọ́n ṣe, mo ti dí wọn lówó already. Àràbù dẹ̀ like nǹkan kan n tí wọn ò ní, tó bá rí lọ́dọ̀ ẹ̀, à ó lágbára, kò yá kí wọ́n sọ pé wọ́n fẹ́ jí lọ́wọ́ mi ni, kò yá kí wọ́n sọ pé wọ́n fẹ́ jí lọ́wọ́ mi ni. Nígbà tí mo ti ọ wá ti dájọ́ tó máa kówó wá, ó kọ́kọ́ kó díẹ̀ wá níjọ́ ìzínà Thursday. Ó kọ́kọ́ kó díẹ̀ wá níjọ́ Thursday. Àná tí mo wá wà nílé, àná mo wà nílé, ó wá kó ìtókù wá, ó fẹ́ wá gbé kinní yẹn, kò wá fẹ́ kó owó yẹn pé. Mo wá sọ fún yín pé ilé Ọlọ́run ló fẹ́ lò sí o, mi ì tí ì fẹ́ gbé kinní yìí fún ẹ bọ̀, torí mo mọ̀ ẹ́, tí kinní yìí tó bá ti ju èní lọ kó tó kówó mi wá, mo máa gba nǹkan mi padà o. Ilé Ọlọ́run tó fẹ́ lò sí, mo ti dí ẹ lówó ń bẹ̀. Hello. Nígbà tí ò fẹ́ gbé, tí ò fẹ́ fún mi lówó, tí ò fẹ́ mú owó mi tó kù wá, mo sọ fún mi pé kó wá gba owó ẹ̀. Mo kó síbi kan ni kó wá gbà, kó lọ bá mi gbé wá. No, mo sọ fún tó bá pẹ́ òun àfàlẹ́ Yorùbá ni wọ́n lè ná wọn ń ṣàgùn síyàn. Kí ló ṣe? Ó wá owó mi tó kù, kó wá fún mi lánàá lánàá, because tó bá ti di pé ó ń pẹ́, ṣó ti yé yín? Èyí tí mo lè yọ kúrò nú ẹ̀, mo ti yọ kúrò. Torí ẹ̀, ohun tó bá máa fún yàn tí ò ní pa ẹ́ lára, òun ni kò ṣe. Èyí tó bá ti jù, má ṣe nǹkan tó máa pa ẹ́ lára. Tó bá pè lé àwọn àfa Yorùbá ni, wọ́n á ti ta, wọ́n á ti ní ẹ ṣó wá fún, ṣó fún Ọlọ́run ní kinní tì ní kíní kan kíní kan. Àwọn èèyàn ló fẹ́ lò ń bẹ̀, benefit àwọn èèyàn ni. Ó kàn jẹ́ pé ilé Ọlọ́run ló fẹ́ gbé sí ni. Mọ́mí Búkì Adéọlá Àjàó, mo kí yín mà. Bẹ́ẹ̀ ni, ohun tí ọmọ olókùú bá fẹ́, ẹ bá fẹ́. So now ẹ wá pè jáde ní public, ẹni kò ṣe apology. Ṣé rí ohun tẹ́ ẹ ṣe yẹn gangan lásán, insult ni, insult ni ohun tẹ́ ẹ ṣe ní public, because ohun tó sọ gangan, ohun tó ṣẹlẹ̀ ní ohun tó sọ, ọgànmú lóòótọ́ àbí wọn gànmú, ọ wá gànmú. Ọ wá gànmú. So tó bá wá ṣe apology tẹ́ni kò ṣe yẹn, it's like bí pé ó guilty fún nǹkan tó sọ ni. It's like bí pé ó guilty fún nǹkan tó tẹ́ni kò ṣe. Meanwhile, kò ṣẹ̀ṣẹ̀ ń sọ ọ̀rọ̀ yìí fún ẹ̀yin àáfà.
Wàsíù Àyìndé, ẹ̀yin náà wá gbọ́ o. Ẹni tó bá ti ń jẹ, because a rí life kan tẹ́ ẹ sọ wípé owó abẹ́ awọ ẹ fẹ́ gbà, bóyá wá níbẹ̀ yìí náà ṣe ń dá padà fún wọn. Anybody ò mọ̀. Mummy Bisi Wise, good morning ma. Bóyá ó ní torí ìwọ tó bá ń gbà ń tẹ́ ń gbà, ẹ̀yin náà ewúrú ń tẹ́ ẹ ṣe lánàá yẹn, ìwà àwọn ló ń pè àwọn Táyé Currency ó wà ń bẹ̀ yẹn, àwọn Pàṣọ ó wà ń bẹ̀ yẹn, Òṣùpá wá ó wà ń bẹ̀ yẹn. But mí dàgbé torí ẹ ti rí i pé àwọn governors wá, àwọn senate wá, kinní kan owó tó máa fẹ́ ní wọ́n fún wọn, àwọn kinní kan ẹ fẹ́ jẹ́ kó jẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin náà lè ń dakọrin yín. Wàsíù Àyìndé, ẹ fi legacy ṣé bẹ́ẹ̀ yín lẹ́kọ̀ọ́ orin legacy. Tàbá rọ ọmọdé tó bá wà ládùúgbò yẹn tó bá ń ga, tó bá ń sapá láti ga, àgbàlagbà tó bá wà ń bẹ̀ jẹ́ kóun náà ga. Ẹ̀yin lẹ kọ́, kí ló dé tẹ́ ẹ̀ háàtì lórí òun ni tẹ́ ẹ kọ́? Ẹ lé àwọn àáfà kọ́ máa bá a dín náà jẹ owó tó fẹ́ ná fún yín. Ẹ tún lé àwọn tó máa tún kọrin táwọn náà tún lè rọra rí ṣéńjì mú wọlé pé owó táwọn fi wọn mọ́tò epo wá síbẹ̀ yẹn kọ́ lè rí nǹkan mú lọ. Ẹ tún block ibẹ̀ yẹn. Wàsíù Àyìndé, ẹ ṣe ní kẹ̀lẹ́kẹ̀lẹ́, ẹnu ń kùn yín jù. Ohun tẹ́ ẹ sọ lórí ọ̀rọ̀ àwọn àáfà, àwọn ò bá yín jiyàn sí ẹ, right, torí ẹ̀yin lè sọ̀rọ̀ ni, àìmọye ẹni tí ò lè sọ̀rọ̀ tó jẹ́ wípé wọ́n máa máa lo chance tọ́wọ́n àáfà yìí bá dẹ̀ dé party èèyàn. Ah, ìwọ tó bá gbà fàáfà, ah, orí rẹ ti burú nù, orí rẹ ti bàjẹ́ nù, ìkíní kan á kó ìbẹ̀rù sọ́kàn èèyàn débi pé kán ṣá máa rà àfà báyìí, kọ́kàn máa kéèyàn kàn máa sáré kiri. Tí wọ́n ń kó sí àwọn àfà yẹn ń kó sí àwọn èèyàn lọ́kàn nìyẹn. Ah, wípé mo lè dìde, mo wá sí kinní rẹ kinní kan. Àìmọye tí ò ń ṣàfà tó jẹ́ pé tó bá rí ìdúró wọn tó bá wá sí party ẹ, o gbọ́dọ̀ gbé wọn ga. Ṣùgbọ́n àwọn àfà yẹn máa condemn every other thing except them. Wọ́n kara wọn kó gbàbàrà. So now ẹ̀yin àfà lẹ́ máa wá wọlé, àwọn ọmọ àfà tẹ̀yìn yẹ pé wọ́n kàn máa wá kí alif bá tá a sà tó máa sọ̀rọ̀ àwọn dà àfà tó máa bẹ̀rẹ̀ sí kó agbádá, òun ní kẹ́ ẹ lọ sọ fún. Òde tó ọba ti pè é sí, má lọ jẹ, má lọ gan mú, gan mú ló wà ń ta ẹ, má lọ gan mú síbẹ̀. Má lọ ṣe kí ni, ẹ má lọ gan mú síbẹ̀. Ibi tó bá pè yín sí, ibẹ̀ ni kẹ́ ẹ lọ. Tẹ́ ẹ bá wá dé party, ẹ ro ti ẹni tó ń ṣe party mọ́ titi yín, ẹ má kàn dá nìkan jẹ́. Mi mọ̀ bóyá side Ìlọrin yẹn nìkan ló máa ń sábà ṣe kinní yẹn ni o. Tẹ́ ẹ bá wò wọ́n, ẹ rí pé èdè Ìlọrin ni wọ́n máa fẹ́ fi kí lọ́ máa fẹ́ fi ké kinní. Èmi ò mọ̀. Ẹ jókòó sí party oní party, ẹ mọ̀ bó ṣe ra, ẹ̀yin ò fẹ́ mọ̀ bó ṣe lọ ra pósí, ẹ fẹ́ mọ̀ bó ṣe ra kinní, ẹ mọ̀ bóyá ó lọ yáwó ni. Àbẹ́ ẹ mọ̀ pé àwọn èèyàn máa ń yáwó ṣòkú tó dẹ̀ believe pé àwọn tó ń bọ̀ ń bẹ̀ òun máa rí nǹkan kan kọ́ wọn, àwọn tó máa wá orí ìjókòó ló ti máa bá yín, owó tó yẹ kó ná fún orí ìjókòó yẹn ló ti máa máa ná. Ṣé ẹ rò pé bí a kò ní sọ̀rọ̀ ni? A owó tó yẹ kó ná fún ẹ̀ wá máa pè wọ́n bẹ́ẹ̀ dẹ̀ ṣe máa ń pè èèyàn ìpè pé kẹ́niyẹn, ìpè pé bẹ́ẹ̀ nìyẹn tí ò bá ní kó yá, tó bá pè wọ́n bá ló fẹ́ ná fún yín, bí ó ṣe máa ná overdose fún yín lẹ ṣe máa ń sọ̀rọ̀. Ẹ gbọ́dọ̀ pera yín sínú ilé, ẹ pera yín sínú ilé, ẹ sọ ibi tí wọ́n bá ti pè yín, ẹ má lọ bẹ̀. Òde mi tó jẹ́ pé tálíkà ló máa pè yín, Ọlọ́run á fún yín ní àlùbáríkà ẹ̀. Ẹ wá ń du òde Wàsíù mọ́ra yín lọ́wọ́. Àwọn kan ti lọ tẹ́lẹ̀ síbẹ̀ torí tí àwọn àfa kan bá máa dé, àjọmọ̀ pọ́n ọjọ́ máa gbowó ń bẹ̀ ni. Ohun tí Wàsíù mọ́ tó ń sọ náà. Ó mọ tó ń sọ. Ẹ má kákan kọ ọ̀rọ̀ wọn dànù. Ó kọ́ ẹ pé bàbá ẹ fẹ́ yí lọ́wọ́ díẹ̀ ni. Gbogbo nǹkan tẹ́ ń ṣe lórí tàwọn àfa yẹn, àwọn ò blame yín. Lórí àwọn ìtókù tẹ́ ń ṣe, ẹ lọ ṣe àtúnṣe, ẹ lọ ṣe àtúnṣe. Ẹ ti dàgbà ọ̀jẹ̀ nínú àwọn olórin, ẹ ti dàgbà ọ̀jẹ̀ nínú àwọn olórin. So kọlọ́hún kó ṣàánú wa. Èyí tí mo rí ní part tèmi nìyẹn. Ṣẹ́rí ti part àwọn olóbìnrin dé, èmi ò ní sọ sí yẹn, ní èlè sọ sí yẹn. Obìnrin á máa ṣe bí obìnrin. Jọ má lẹ́gbàá, jọ má pa mí o.
Gọmú mi ò gọmú o. Ọlákúnlé, ẹ̀yin tẹ́ ẹ wá gọmú síbí, Ọlànàbì lẹ́gbàá, good morning Sunday. Ọlànàbì, ṣé ẹ̀yin náà ò gọmú? Mọ́mí Bísí wà sí slang tó ń lọ gbòòrò nìyẹn. They talk as if they are God. Yes, Fọ́sí Michael, ẹ wo tó wọn chọ́ọ̀chì míì, ìgbà kan lọ chọ́ọ̀chì náà máa ṣe kínní. Now tó bá débẹ̀, wọ́n á sọmọ ẹ lórúkọ, wọ́n á kúrò. Wọ́n á sọmọ ẹ lórúkọ, wọ́n á kúrò. Tó bá fẹ́ fún wọn ní nǹkan, fún wọn lásìkò kó kúrò. Ẹ̀rọ tí a ní, àwa ń sọ dáskíá fún yín ni, because ilẹ̀ Yorùbá ló ti ń ṣe party òkú. Àwọn Aráàbù tẹ́lẹ̀ ká àṣà àwọn yìí, wọn kì í ṣe òkú kọ́ lọ sí party bẹ́ẹ̀ kọ́ lọ jókòó. Ẹ rí i pé ilé tí wọ́n bá ti kú, kò bá ìjàrúgbó, wọ́n máa ta ẹnu ilé yẹn, wọ́n máa ta aṣọ funfun sẹ́nu yẹn báyìí. Ẹnu náà ilé wọn, wọ́n á sílẹ̀, àwọn èèyàn wọn máa kí wọn. Ń tó ń ṣe nìyẹn. Ẹ̀yin àáfà, ẹ wò yẹn, ẹ remix àáfà Nàìjíríà, remix àáfà suna, remix ọ̀ntúrò, remix lẹ wà ní Nàìjíríà, lẹ ti máa ń lọ sí party lọ jókòó. Ọmọ a káṣímáwò ẹ tí rẹ ibi tó ti yọ búlò tira wọn ni, ọ ti nọra wọn rí, ọ ti nọra wọn rí nà lórí owó pínpín tó lọ sí party kan. Ah, mi kan mi ẹ mọ̀ mi ń gé wọn ṣó yẹn, ọ ti nọra, ọ nọra wọn gidi, tó tún lérí ògùn síra wọn lórí owó pínpín. Wọ́n lọ sí party, ó dà pé owó tó gbà ń bẹ̀, àwọn àfa ìkan unclaim seniority ọ̀tọ̀ọ̀tọ̀ lọ ti wá ọjọ́ pàdé. Bí irú nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ yìí náà ni tí ọ̀dọ̀ Wàsíù yìí, ọjọ́ pàdé, ọwọ́ àjọ jókòó jókòó, àfa ọwọ́ apawó àfa àti bíkẹ́, ó ń wò wípé òun ju ẹni tí ó ń fẹ́ pín owó léun lọ́wọ́ lọ, pé ó yẹ kó fóun lówó ju ara ẹ̀ lọ. Ìyẹn ò gbà, ọjọ́ gbà fúnra wọn pé equal wọn ní blow. Àwọn ọmọlẹ́yìn àfa ti bí àti ọmọlẹ́yìn àfa kejì, wọ́n bá bẹ̀rẹ̀ sí exchange blow lọ́wọ́, àfa yẹn náà bẹ̀rẹ̀ sí nọ́mọ́ra wọn, tó ń lérí ògùn síra wọn lórí owó olówó. Tẹ lọ n téèyàn lè sọ wípé ok, Ọlọ́run kọ́lọ́n bá wa ṣe dáadáa fún màmá, kọ́lọ́n ṣe dáadáa fún màmá, kẹ́ ẹ ṣàdúrà látòrí kíní ẹ lè ṣe gbogbo yẹn tí ò ní mú jà wá. Àpọ́nlé á dẹ̀ wà ń bẹ̀, àpọ́nlé á wà ń bẹ̀. Ẹ̀rín bàbá Muyideen Bello, ṣé bẹ́ẹ̀ ni bàbá yẹn, ṣé bẹ́ẹ̀ ni wọ́n lọ fún bàbá yẹn lówó lẹ́yìn ni? Tó bá ti kí ẹ ní kinní, bí àwọn o mọ̀ pé ẹ̀tọ́ yìí ó ẹ̀tọ́ bàbá yìí ni, wàá lọ fún lẹ́yìn tó bá ti ṣe kinní tán. Bọ̀ ẹ̀yin fẹ́ jẹ́ ń bẹ̀ yẹn, ẹ̀yin fẹ́ jẹ́ tán bẹ̀ yẹn. Ifu gan tẹ́lómi bá tún ṣe wáàsí, á tún máa fẹ́ yí, á tún máa sọ oúnjẹ tẹ́ máa gbé, oúnjẹ tó bá ẹran tẹ́ ẹ pa ń, ẹran tẹ́ ẹ pa ń, èyí tó bá ní àlùbáríkà ń bẹ̀. Àwa àfà asán ọsàn wà àlùbáríkà, adẹ̀ ṣiṣẹ́ àlùbáríkà lọ́dọ̀ Ọlọ́run, ànábì wa Muhammadu. Ẹ gbọ́dọ̀ fún wa ní ẹran tó bá dáa jù inú ẹran ń àwọn abọ́dí, nǹkan ẹnu ẹran, nǹkan inú ẹgbẹ́ ẹran, okó inú ẹran, ojú inú ẹran, gbogbo rẹ̀ lẹ gbọ́dọ̀ papọ̀ fáwọn àfà tó rà ní àlùbáríkà. Àlùbáríkà wa àfà yìí ló jẹ́ ká wá sí party la wá sí party yìí. Ìyá wa tá a wá sí lónìí, ó ti ní àlùbáríkà, àlùbáríkà Ọlọ́run ti wà pẹ̀lú ẹ̀. Gbogbo kìíní yẹn scam ni, gbogbo nǹkan yìí scam ni. Kí Islam tó dé sílẹ̀ Yorùbá, àwọn tí wọ́n sin ní ẹ̀sìn ìṣẹ̀ṣe, ṣé ká sọ pé wọn ò ní wọ ọ̀run rere ni? Àwọn tí wọ́n sin ní ẹ̀sìn ìṣẹ̀ṣe, ṣé ká sọ pé wọn ò ní wọnú inú kìíní Ọlọ́run? Àwọn tí wọ́n sin ní ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ṣáá ní pé wọn ò ní wọ ọ̀run rere ni? Ẹ́ kíní yẹn ó máa ń gbá lórí yàn. Ẹ̀yin àfa, ẹ lọ jókòó, ẹ lọ rí brandi. Wọ́n ti ń gbé POS kiri, ṣé iná ti rí rebrandi ní tẹ́ bá ń gbọ́ onto remix, onto remix òun ni wọ́n wà. So ohun tó fi lè mú yín tẹ́ máa lè sọ̀rọ̀ sí anybody ní Nàìjíríà, tẹ́ ẹ̀ ní lè ṣe apology, ẹ̀ nẹ́tọ̀ láti sọ pé kí àwọn àfa ara yín gan tó bá bára wọn jà lórí apology gan, wọ́n ń gbéra wọn lọ sí court lórí apology yẹn. Lórí apology, wọ́n ń gbéra wọn lọ sí court. Bọ́ládé Òṣòdì, street fight ni.
Street fight ni. Ẹ àwọn àáfàá ọ̀dẹ̀ lójú tì when it come food and money. Ọlọ́run, bàbá yìí kàn fẹ́ wò wípé.